I can see him and say, "Naira Marley, I am very sorry that I did this to you." But I couldn't. There is no how I can find Naira Marley. There is no how I can connect him. But obviously, from everything, Naira Marley was not around when he kpai. That has been established. If you now feel it's not a safe picture this morning, less than an hour ago, and I posted it for a purpose. All of you that will come and cry under that post, please cry. You know why? You're crying. I don't know whether anybody is crying. I don't know whether anybody is happy or not happy. When the case of Mohbad started, I'm not interested in the case. I keep saying, I'm no more, I personally know, I've given up on the case long time ago. That is why I hardly analyze on it when it becomes a public issue again. But of course, once a while, we will just play and pick one or two things and play about it. I remember when the case of Mohbad started, I was one of the first few people who came out when the news came. I can remember where I was on that particular day. I was in my car when they said it was Naira Marley that kpaied Mohbad. And there was this video of Bully that we saw. And instantly, somebody like me, I remember, is one of the reasons why I don't jump on cases anymore. I only pick trending issues. I look for news. I was supposed to talk on a new news thing today. I look for news. I look for something that is, like yesterday, I dealt with what is going on in Ghana and Nigeria. Those are the things I'm more interested in now. Why? Because I see now that when people come out on cases, we only hear one part of the case. We don't get to see the other side. And most of us judge with emotions. So, good morning, everyone. As you come in, mo ń kí yín, please. I'm trying not to be distracted. So when Mohbad case happened, as a mother, full of emotions, the spirit of motherhood came over me. I came out. I carry Naira Marley picture and that video. I lay curses on Naira Marley. I remember, I will look for that video. I lay serious curses on Naira Marley. I lay curses on the mother that birthed Naira Marley. I am a woman of conscience. I am a woman of conscience, and I am a mother, and a good mother at that, who cares for her children and other people's children. When I came out and I lay curses on Naira Marley at that time, I remember I did like three to four videos for Naira Marley cursing him. Then later, some narratives start coming out. At that point, everybody became confused. Since after some time, I stopped talking about it. I remember I spoke about Mama Mohbad on the way she carried on too. Then I stopped totally because I saw, excuse me, I don't have cup here. Ah, mo gbé cup mi sí? Because I was seeing that the case was becoming divided and it wasn't looking like justice anymore. Because I found out that once you come out, you ask questions, bully don start. People will insult you. They will curse you. I said, "No, I'm not on social media for this one. Apparently, this does not look like..." Oh, Olanike Rántí, thank you, ma. I said, "This is not looking like justice anymore." So I hands up and I started observing. Then when this, what is this guy called? This guy they call my pikin. What is this guy's name again? VDM. Recently, VDM now came out. He started saying some things. Some questions started coming out. Then one thing I now see, anytime I come across Naira Marley's video or his picture, I don't have peace.
Anytime I come across that boy's picture, I don't have peace. And what is that peace I don't have? I always have a flashback of how I rained curses on that boy and the mom. And I said, each time I feel that way, I'm like, wow, I wish I can say I am sorry to this guy, because that is who I am. I wish I can see this boy. Either he see my video or he didn't see my video. I wish I can see him and say, Naira Marley, I am very sorry that I did this to you. But I couldn't. There is no how I can find Naira Marley. There is no how I can connect him. But obviously, from everything, Naira Marley was not around when he kpai. That has been established. If you now feel he's not a saint, please carry your phone. Put on your ring lights. Now all of us get phone. I would not pay, neither will my children pay for what they don't know about. I believe in karma. I believe in nemesis. The government that is supposed to do the job, they did what they wanted to do. The mother of Mohbad supposed to be at the front line. Where is she? So why do you think I cannot say I am sorry to Marley? My posting Marley picture this morning is a way of apologizing to Marley, Naira Marley, for what I did. I'm not using my media. I am not police. Julie Temitope, go and use your social media space and fight for Mohbad. Fight Naira Marley, tear Naira Marley. If you can do it self. If you think Naira Marley bully Mohbad, put on your phone, bully Naira Marley back. I will never say anything about that. I am washing my hands off what I did to Naira Marley. That is my own. I am taking my hands off what I did to Naira Marley. Abiyamọ ni mí. Mo bímọ tèmi. Ṣé Naira Marley ṣẹ̀ mí? No. Ṣó ṣe àwọn ọmọ mi? No. Ṣó ṣe Mohbad? I don't know. Tó bá ṣe Mohbad, kí ìyá Mohbad kó bọ́ sí wòwò, kó bọ́ta, kó wá jà. Ṣe bó mọ fóònù lò? Àbí ìyá Mohbad ò mọ fóònù lò? Ìyá Mohbad ṣe TikTok now. Ṣe bóun ló bí Mohbad? She is doing TikTok. Let her put on her phone and say, "Naira Marley, ẹ bá mi wá Naira o. Help me bring Naira, na Naira kpai my pikin." I am not calling no justice or wanting anything. And I'm not fighting Naira Marley. Tí n bá rí Naira lọ́la, máa kí. Tó bá kí mi, Naira ò ṣẹ̀ mí. Èmi ni mo bí Mohbad ni. Tí máa kó ègún lórí mi àti lórí àwọn ọmọ mi lórí ọ̀rọ̀ tí ó kàn mí. Gbogbo ariwo social media, wọ́n ń ka chat, wọ́n ń ṣe gbogbo ariwo lásán ni. Ìjọba tó yẹ kó ṣe nǹkan ready àti ṣe anything. So what is my own? Ìjọba ti conclude, they have concluded what they want to do. Everything we are doing now is cashing cruise. Ẹ yé tanra yín. And I decide to post Naira Marley today. Yes, I did. As a way of clearing my conscience. Naira Marley did not offend me. Ẹni tí Naira Marley bá ṣẹ̀, kó lọ fọlọ́pàá gbé Naira Marley. Ẹni tí Naira Marley bá ṣẹ̀ should go and arrest Naira Marley. Do the needful. We are only sentimental on this space or on this social media space. Please, nobody should curse anybody on this show. Please. Please, I'm begging you. And don't mention anybody's name, please. Do not mention nobody's name on the. Take all those names. Ẹ kó wọn kúrò lórí page mi. Ẹ máa lọ jàjà tẹ wáyé yín wá jà lórí social media. Take it off my page. I have posted Naira Marley as a way Of clearing my conscience of what I did. Because I came out with emotions then as a mother. I came out passionately as a mother. And I was raining curses on that boy. Raining curses on the mother that battered that boy. Ṣé Naira Marley wà ńbẹ̀ ìgbà tọ́mọ yẹn kú? No. Ṣé Naira Marley ló pa? They can't say. So why? How did I get myself involved in cursing somebody that did not offend me? How? And I realized my mistake. I realized I shouldn't have done that. I realized I would never, and that's one of the reasons when cases are being handled on social media, I just stay aloof and start looking. The case of a man, a woman that came out, that went to TikTok, talking about her husband. The husband did this, her husband did that, left her with two kids and ran away. By the time the guy came out to talk her own side of the story, his own side of the story, apá everybody jábọ́, ẹ̀ sọ nǹkan kan mọ́ láti gbà yẹn lórí ọ̀rọ̀ yẹn. When the guy said, "I met this guy on so, or I met this lady, it's just a one chance something that became pregnancy, and I've spent a lot on her, blah, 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 blah." You guys did not say anything again when you saw the truth. I realized what I did on that day, that I shouldn't have done it. I shouldn't have allowed emotions take over me. I shouldn't have allowed emotions get me to the stage I was cursing somebody that does not offend, that didn't offend me. That is why you don't see me meddling on trending things on social media. Abiyamọ lèmi. Mi ṣe fẹ́ kó da fáwọn ọmọ mi ni mo ṣe fẹ́ kó da fọ́mọ ẹlòmíì. Mi ò gbàdúrà káwọn ọmọ mi kú, mi ò gbàdúrà kọ́mọ ẹlòmíì kú. Mo mọyì ọmọ. Mo rántí story Naira Marley yẹn, bọ́ní bí ìyá ẹ̀ ṣe dú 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 tó fi di ọmọ ọmọ fún lọ́wọ́ lẹ́nìí. Wọ́n lọ́mọ tó lé ní, ó ṣẹ̀wọ̀n láìmọye ìgbà nílùú òyìnbó, tó bá pààyàn wọn ní filẹ̀ pọ̀ kó pààyàn, ọmọ líle ni. Ìyá ẹ̀ wá sáré, ó ṣàdúrà, ó ṣe gbogbo ẹ̀ kó dọmọ mọ́hun lọ́wọ́. Èmi ọmọ ọlọ́mọ, ayé ọmọ ọlọ́mọ ò ní tọwọ́ tèmi bàjẹ́. Ayé ọmọ ọlọ́mọ kò ní ti ọwọ́ èmi Àdùnní, kò ní bàjẹ́. Ìtorí ẹ̀ ló fi jẹ́ wípé ayé àwọn ọmọ tèmi máa máa da ni. Ó lè má gba àwọn ọmọ mi síta. Wọ́n ń ṣe rere tó ń múnú mi dùn ní gbogbo ọ̀nà tóbi tí ọmọ fi múnú òbí dùn. Ìkànnù wọn, kí ló ń jẹ́, the number 2 accounting firm all over the world nìkan nu wọn ló ń bá ṣiṣẹ́. Ṣé màá wá ní káyé ọmọ kan bàjẹ́ kó bàjẹ́ nítorí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí social media? Mo wẹ ọwọ́ mi kúrò lọ́rọ̀ Naira Marley, òun lẹ rí yẹn, tẹ́ bá fẹ́ kí ẹ ké lórí social media. Mo wẹ ọwọ́ mi, gbogbo èpè tí mo ṣẹ́ sí Naira Marley, mo ṣe àdúrà fún Naira Marley láàárọ̀ yìí. Mo fi ẹnu mi, ẹnu abiyamọ, mi ò tí ì jẹ nǹkan kan kọjá omi tí mo mu yìí. Mo fi ṣe àdúrà, mo fi yí gbogbo nǹkan tí mo sọ lórí Naira Marley, mo yí padà sí dáadáa. Naira Marley ò ní kú mọ́, kò ní kú mọ́ ìyá ẹ̀ lójú. Ìyá á jèrè ẹ̀, òun náà jèrè ara ẹ̀. Tó bá wá lọ́wọ́ sọ́nà ọ̀rọ̀ Mohbad, kí ìyá Mohbad jáde kó ṣépè fún, kì í ṣe tèmi. I'm not in the place láti ṣépè fún. Conscience mi ò jẹ́ ń gbádùn ni mo ṣe ṣe kinní yẹn. If ìyá Mohbad feels that Mohbad, it was Naira Marley that kpaid her son, let Ìyá Mohbad bring herself to social media. She has your phone now. She is doing blogging now. She talks on social media. Let her be the one to curse Naira Marley. It is not in my place. I cursed him. My conscience, now I have peace now for what I have done this morning. I started the week on a peaceful note by doing what I did.
My hands, my conscience can sleep well now. I can do this and say yes. Gbogbo yín lẹ pé sórí show mi ń jọ yẹn tẹ́ ń ṣe amen, amen, amen. Ẹlòmíì máa torí ọ̀rọ̀ lọ́rọ̀ ṣé rí dáradára tẹ́ ń ṣe lórí social media yìí, ẹlòmíì inú yín á fa ẹrù ẹlẹ́rù, á gbé sórí, á dẹ̀ fa tiẹ̀ dání títí a fi jábọ́ tí ò ní mọ̀. The social media space ìlú òyìnbó, wọ́n fi ń ṣe ọ̀rọ̀ lu wọn jù ní. Look at all the rubbish, especially our Yoruba, what we are doing on social media. I wash my hands clean off. That is why I unfollow àwọn tí mò ń follow, tí mo rò pé bí mo unfollow everybody. Kọ́ tẹ́mi wá sórí social media wá ṣe kọ́ nìyẹn. And òun nìyẹn, mo ti yọwọ́ mi, mo yẹsẹ̀ mi. Gbogbo ọ̀rọ̀ òdì tí mo sọ sí ayé Naira Marley gbà yẹn, mo yí padà sí dáadáa. Mo yí padà sí dáadáa. Dáadáa tí mo fẹ́ káwọn ọmọ mi ṣe, Naira Marley àṣẹ ni mo gbà fún Naira Marley náà láàárọ̀ yìí, àti gbogbo abiyamọ tó wọn, gbogbo abiyamọ tó ń wò mí. Èmi ò ní ṣépè fọmọ lọ́mọ, torí mi ò lè lajú kéèyàn ṣépè fáwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni mi ní bàtọ́ ọmọ lọ́mọ jẹ́. Ẹni tó bá rò wípé ọ̀rọ̀ kan òun, kó jàjà ẹ̀, kò kàn mí. Ẹni tó bá rò pé ọ̀rọ̀ kan òun, kó lọ sí police station. Ṣebí Naira Marley ló pa ìyá Mohbad? Why is ìyá Mohbad not still screaming? Why is ìyá Mohbad not crying anymore? Why is ìyá Mohbad not say, "Ah, àwọn ti fi Naira Marley lẹ̀ o, ẹ gbà mí o"? Ṣebí that last time she was shouting, "Ẹ bá ń wá náírà o, náírà ló pọ̀ ọmọ mi o." Why did she keep quiet? Because she was talking like she was sure that Naira ló pa ọmọ òun. Those are the videos we saw ta fi ń ṣépè fún Naira. Mo dẹ̀ mú gbogbo èpè yẹn, èmi sọ́ di àdúrà lórí Naira. Mo sọ́ dire lórí Naira, Naira Marley. Kí lórúkọ ọmọ yẹn? Kí lórúkọ ẹ̀ gangan? His true name. Mo ṣàdúrà sáyé Naira, kò ní kú ní rèwerèwe. Bó bá wá pààyàn, kò kàn mí. Kíjọba gbé, tán bá ní evidence against him, kán gbé, kán lọ tì mẹ́wọ̀n, kán lọ pàwọn náà, kò jù bẹ́ẹ̀ lọ. Èwo wá ní tèmi tẹ ní pé alábòsí ni mí? Alábòsí ni mí tó torí pé mo refuse àti wọ ẹwọ́ mi kúrò ní ọ̀rọ̀ tí ó kàn mí. Ẹ̀yin alábòsí, ṣé irú alábòsí tí mo jẹ́ yẹn ni mo like jù. I take my hands off and I clean off my conscience today. I clean it off today that anything, everything I said against Naira Marley, I am publicly apologizing to that boy, to that guy, young guy. Publicly. Mo clean ọwọ́ mi, gbogbo èpè tí mo ṣẹ́, mo sọ́ dàdúrà lórí ẹ̀. Azeez Fashola, thank you. Mi ti ẹ̀ morúkọ ẹ̀ gangan, but what I know is that anytime I see his picture or his video, I don't have peace in my mind as a mother. There is no day I come across his picture that something will not prick me in my mind. Ah, this guy deserves apology from me. He didn't offend me because I know the curses I laid on him. Ẹ wá wo nǹkan tá à ń gbọ́n sìn. You now still want me to keep quiet? No. Restitution is apologizing for your wrong. I am making restitution. Don't you people don't know what is called restitution. I'm restituting for my wrong to that guy for what I did this morning by posting his picture. Mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ pé ìyá tiyín náà kó bọ́ sórí social media, àbí ìyá yín ò ní fóònù? Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pálábòsí ni mí, ìyá yín ti kú, ìyá yín ò ní fóònù kó wá jà. Mò ń bọ̀, ẹ ṣá, ẹ ní sùúrù fún mi.
Ẹ ní sùúrù, mo ń wá nǹkan kan. Mo ti rí nǹkan tí mò ń wá, ẹ ṣáà ní sùúrù fún mi. Mo ti block ẹ fílẹ̀, mo ti block ẹ, mo ti block ẹ, mo ti block ẹ. Àǹtí Yẹmisí, àbí ta ló ń sọ̀rọ̀ yẹn? Julie, mo ti block ẹ, mo ti block ẹ, mo ti block ẹ nìyẹn. Àwọn olórí burúkú olòṣì. Èmi ni kí n gbégun tí ò ń ṣe tèmi sórí, kí n gbégun sórí àwọn ọmọ mi lórí ọ̀rọ̀ tí ó kàn mí, tí mi ò mọwọ́ mẹsẹ̀, tí mi ò mọ̀kọ́ tán jọ dè, tán jọ pa, tán jọ dì, tán jọ gbára wọn débi tán fi bára wọn dé. Kí n kégun sórí ara mi àtorí àwọn ọmọ mi, àwọn ọmọ ọlọ́mọ tán mọ́wọ́ tán mẹsẹ̀. Èmi ni mo wá sórí social media tí mo lọ tójú bọ̀rọ̀ tí ó kàn mí, mo lọ tójú bọ̀rọ̀ tí mi ò mọ bó ṣe bẹ̀rẹ̀, mo lọ tójú bọ̀rọ̀ àbí mo bá dìjọ́ mọ́ mi. Ẹ bá sọ pa bí amọ ní mi, bẹ́ẹ̀ ni màá jà fáwọn ọmọ tèmi ni. Àwọn ọmọ mi ní nǹkan gbọ́dọ̀ èèrà ò gbọ́dọ̀ rà. Èèrà tó bá fẹ́ ra àwọn ọmọ mi, kó kọ́kọ́ rà mí. Ẹ lọ jà. I'm not saying don't fight. I'm not saying don't do what you want to do. But if you have a mother tó bá jẹ́ young person torí ẹ burú, call your mother to come to social media and come and fight. Ṣèbí jà lẹ́wọ́ ayé tí yín wá jà. Majority of your mates, they are making dollars. Wọ́n wà níbi iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Aago, what is the time ní Nàìjíríà? Ẹ wà nírọ̀lẹ́, 5 o'clock. Your mates are making money everywhere. Ẹ̀yin ẹ̀ ń sá kiri orí social media bí ìgbóná, going from one platform to the other, invoking curses on your head lórí ọ̀rọ̀ tí ó kàn yín. Àwọn akóṣìbèrú ẹ̀dà pé yóò bá ṣọ́ra ẹ ẹ distractor níyín ní Nàìjíríà. Nigerians generally, home and abroad, distractors níyín. There is something tó ń ṣẹlẹ̀ tó ẹ̀jẹ̀ burúkú kan wà nínú ẹ̀jẹ̀ yín tí ò lè jẹ́ kí. This is why Nigeria will never be okay, because majority yóò gbádùn. Ẹ ń fi logic lo kúrò nǹkan. Daughter of Holy Ghost, thank you. You see that case, this Mohbad case is one of the reason I handled that Babcock ladies case. I handled it that way. Remember, I was the one that started asking questions. I said, "No, is this boy really missing or something else is happening?" The mother came. Ṣé bá bí ọmọ níyín, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yẹn? Ah, kíní kan kíní kan. The mother came out then. Some of our followers, àbí àwọn tó àwọn kan ṣá, they came under that post. They started insulting me. I said, I won't back down on this particular one. Is this boy missing or there is more to it? At the end of the day, kí la gbọ́? At the end of the day, what happened? The story they sold to social media was very different. By the time the school was releasing their updates, everybody became weak. Olamide, you are right. You are kuku right, my brother Akinwumi. Ah, Daniel, ọkọ mi, Daniel Ola Thomas, you kuku talk well. You say, "Mommy, I've warned you to stop meddling in social media." Kí ló pè ná? In Nigerians affair. I don't mend you again. If you watch most of my shows I've been doing, if you have been watching what I've been doing on my page, on my YouTube, I don't even do live stream on Facebook anymore because I just have that piece on YouTube. Most people on Facebook, most of them, àwọn tó ti tó ń fún balloon ni wọ́n. Ṣé laughing gas náà ń pe kinní yẹn? Àwọn ọmọ tó ń fún laughing gas náà pọ̀ lórí Facebook, and I don't have their time. Both their girls and their boys. That's why they are going up and down looking for who to fight. Me, I don't have that time. I don't have that time. I'm not in that league at all. Ah, ojúmọ́ ohun tó yónú. I'm not in that league. That is why go and check all my YouTube channel. All the cases I've been treating on my YouTube channel.
Let me give you some of the topic. Ah, they are there. But mo ti ráyè gbogbo yẹn, àyè náà wà dà. How many times do I come out? Twice. Okay. Let me say some of the topic. I did one. She wants replacement for her husband. That was not even a Yoruba something. Correctional officer unalive a young kiniko. Is there any spirit of stagnation? Blessing CEO and IVD relationship. Ex-girlfriend feels betrayed. Lady found dead. If it's not something that newspaper are carrying, I no dey put my mouth. Because I see say, I don see say when they bring a case on social media, the narrative is not always the truth. And that Mohbad case, na im teach me sense. Because I put my body too much inside that case as a mother. I put my head, everything about me as a mother, na I put inside that time, inside that time. But that particular case taught me a lesson. And the lesson is not all narrative they bring to social media, they don't bring the 100% truth. And not the person that come out crying on social media is always the right person. Most times. In fact, 70% of time, the people wey cry out on social media are always not, they are the guilty ones. So, most times when something, noise dey plenty, I dey see, no be say I no dey see, I go just dey look. But that particular case, na the blood of murder wey dey inside me make me act. But I remember, even you will never see me post Sam Larry. If I abuse Sam Larry, I will never apologize for Sam Larry. And you know why? Inside the petition wey Mohbad write, Sam Larry name dey there. That is why me, I will never take Sam Larry out of that case. But I'm not talking about it anymore. But Sam Larry, nobody can tell me Sam Larry is innocent. Sam Larry was inside the petition the boy wrote. Why did he write petition against Sam Larry? Inside that petition, the name of Naira Marley no dey there. So that says a lot. And he mentioned the name of a king. Say na dem send them to Naira Marley, to him, to Mohbad. Those are the things that cause for question. In a normal society, they will start from that petition. Start investigating from there. It doesn't mean pé na the day wey e kpai, na im be the last day wey dem supposed to. No, they will start investigation from where they don't know, from where you can never think of. And they will start going from one point to the other, from one point to the other, until they get to the root of what is going on. But people just came out and say, "Ah, na Naira Marley kpai am o. See wetin Naira Marley do am." All of us carry Naira Marley, begin curse Naira Marley. Does he deserve cursing from me? No, because he did not offend me. Anyway, my curse is causeless. You know why? When you are cursing person wey no offend you, na two things. It's either the curse, e go dey hover around you. E go dey hover around you. If you no see where to go, e come back on your head. Because the person wey you dey curse does not deserve curse from you. That is what they call causeless curse. And I don't want any curse to hover around me. I don't want any curse wey no see where to go come back upon my head. And that is why I'm saying, for everything I said about Naira Marley, I apologize. If tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹsẹ̀, you see as I dey now, I'm dressing up to go to work when I finish now. If wetin I talk, you no like am, you know wetin you go do? Especially people on Facebook. You know wetin you go do? Carry down my post, help me to delete am when I finish. Climb ladder, eh? Open the door of my page. They will go to the admin section. Add yourself as admin. I help me delete the video. E no concern me. Make Mama Mohbad dey cry. Make she dey cry finish Naira Marley or whoever wants to do it. As me o, I'm concerned, I wash my hands off Naira Marley case. Naira Marley no offend me. And if you think say Naira Marley offend, Put on your phone. Abi no be phone you dey take comment? You get phone wey you dey take comment up and down. You no fit use the same phone to bring out your face to come and fight for Naira Marley, and you say you love Naira Marley. Uh-uh. You don't love Naira Marley. I mean, you say you are fighting for Mohbad. Ah, no be like that you supposed to fight. Uh-uh. If you want to fight for Naira Marley, you will open your, kí ló ń jẹ́, open your phone, bring out your face, or call your mother wherever your mother is. Tell your mother to put on a ring light. As you put ring light for your mother, tell your mother what to say and say, "Oya, mommy, say Naira Marley wàá kúre, Naira Marley wàá ṣe kinní kan." Tell your mother to be help you to curse Naira Marley and drag Naira Marley to police station. Okay, go and call, kí lorúkọ, what is the name of this man? Alápàyàn ni ní Nàìjíríà. Ẹ̀yin ará Nàìjíríà, apàyàn ni majority yín. Ẹ sá pamọ́, ẹ forí ti yín pamọ́. Most of you, you even lock your Facebook profile. Eléri ibú yín, you now be commenting up and down. Ó easy lẹ gbójú yàlájà yín bọ́ta kẹ máa sọ pé kán pa Naira Marley fún yín. Ẹ mò ń bèrè ni o. Na so e dey easy. You no bring out your face, you lock your profile to come and start cursing person wey no offend you. Wàhálà, ẹ ti sick. Wọ́n máa ń sọ pé Nigerians majority sick. Ẹni rọ wọn sick. Wàhálà, majority ló sick, majority àkọ́kọ́ bí ara sí ni. Anyway, guys, I will see you guys later in the evening. Mo máa jáde, but that will be later, later, much later in the evening. Make I come dey waka my waka go. I say on this case, mo yọwọ́ mi, mo yẹsẹ̀ mi. Na to me, as una dey, you think say na only like you like to watch video. Me sef dey watch video. Make me sef dey watch. Come dey do, ó lágbára, a máa ṣe nǹkan o. Eh? Wetin be this one again? Wetin be this one again? I've been through many things, many, many things. Ìmọ̀lẹ̀, oh, ah. E be like say me I no dey see. E be like say me I no dey hear. I've been through many things. Látàyè Genesis. Survivor. Mi ò ní gbà. Money chaser. Manager rocket pa. Àrísàrà rocket pa. Anara benzo. Erere benzo. Orí yín burú. Ó burú bí eégún tó ń lé wèrè. Èmi ní kẹ́mi máa pariwo Naira Marley, kí n máa bá yín ṣépè fún Naira Marley. Ẹ ti ya wèrè. Ẹ jẹ́ n máa lọ. Mo post Naira Marley picture, ẹ fẹ́ kú. Ẹ kú pẹ́. Eddington, I no sing the song well. Ṣé mi ò kọ́ dáadáa ni? Ah. E be like say me I no dey see. E be like say me I no dey hear. I've been through many things, many, many things. Ìmọ̀lẹ̀. Oh, ah. I've been through Genesis. No, I've been through many things. Látàyè Genesis. Survivor. Mi ò ní gbà. Money chaser. I've been kìíní kan like a rocket pool. Arẹ́nà benzo. Erèrè benzo. Àmúkọrin. Orin Naira Marley kan gan mo ti ẹ̀ ń gbọ́. Orin ẹ̀, mo ń gbórin ẹ̀ kan láàárọ̀ yìí. Àyẹn lórin ara kan tí pé, ah, mo gbọ́dọ̀ tọrọ ìdáríjì lọ́wọ́ ọmọ yìí. Mi lè máa fẹ́ máa gbórin ọmọ yìí kí conscience mi máa ṣe pèkè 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 báyìí náà. Kúdúrọ̀ bíìtì òun ni mo ṣe ń tọrọ ìdáríjì lọ́wọ́ Naira Marley. I did. Wọ́n ní tó bá, if you confess your sin, àbí ẹ̀yin Christians náà lẹ́ ń sọ, you say confess your sin so that you can have forgiveness. Confession ni mo wá ṣe láàárọ̀ yìí. Ẹ má bínú. Gbogbo ẹ̀yin lovers Naira Marley, ẹ má bínú. Naira Marley no offend me. He no do me anything. I came for her, for him. Flying like a rocket. Thank you, Jere Janet. Kíní kan benzo, kíní kan benzo. Ẹ ṣáà rọra gbà mí ṣe kọ́. Ẹ olórin Naira Marley kan náà tí wọn ò nǹkan jẹ́ máa kọrin yẹn fún yín. Even though I don't know what they are saying in that song o, mo ṣáà ń gbọ́ wọ́n fẹ́ mọ ìdí tí mo ṣe like. Ẹ dúró náà, wọ́n má fìdí ṣe Naira Marley. That guy, any song wey he sing, he must to talk ìdí. Orin ẹ̀ wà, ó lyrics ẹ̀ ó rọ̀. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́ àtẹwọ́ àwọn baba ńlá bàbá wọn. Ẹ lọ gbọ́ orin Sunny Adé.
Ó kàn yẹn pé this generation, Àríkẹ́mi, thank you jèrè. Thank you àwùjọ, ẹ ṣé, thank you for forgiving me. Apology ni. Gbogbo ẹ̀yin fans Naira Marley, family Naira Marley, ẹbí Naira Marley, ọ̀rẹ́ Naira Marley, Naira Marley fún rẹ̀, mo tọrọ dáríjì. Èmi ò ń ṣe coward. Coward ló máa rí, ló máa ṣe nǹkan, àti wicked person ló máa ṣàìdá tí wọn ò ní lè apologize. Èmi apologize fún nǹkan tí mo ṣe. It takes a strong person to apologize, because mi ò lè máa rí fídíò Naira Marley káyà mi máa ṣe pìkìpìkì, or kí n gbọ́ orin ẹ̀ kí n máa wò pé nǹkan tí mo dẹ̀ ṣe fọ́mọ yìí ò dáa o. Mo fẹ́ kọ orin kan, orin kan tó kọ. Mo gbórí yẹn bọ́, orin yẹn mi ò mọ̀ kọ dáadáa, mi ní jẹ́ kó loud o. I'm back. Wọ́n sẹ́pẹ́ ẹ̀ Malians, Malians, Malians. Pussy pussy quiz, pussy pussy craze. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, jó dáadáa, jó dáadáa yẹn ni mo gbọ́ ń bẹ̀. Gbósà gbósà, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, gbósà dáa, ìdáná yẹn jẹ́ dáadáa. Wọ́n dẹ́ gbósà praise, gbósà gbósà praise. Wọ́n sọ̀rọ̀, wọ́n kọ́ máa ń jó dáadáa. Mo ṣáà gbójó dáadáa ń bẹ̀. I'm back. Mo gbọ́ I'm back. I can remember, I can hear I'm back. Pussy pussy cat ló sọ. Okay, pussy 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 cat. I wonder what you are. Up above the world so high. Like gbogbo nǹkan tó ń sọ kọ́ nìyẹn o. Mò ń bọ̀. Ẹ̀hẹ́, ìdí gbàǹgbà, ìdí pẹrẹpẹrẹ, ìdí gbàǹgbà. Wọ́sẹ̀kẹ́sẹ̀ pé I'm back, mo gbọ́ I'm back. I'm not a Malian o. Mi ò ṣe Malian o. Malians, what's up, what's up, pray. What's up, what's up, pray. What's up, what's up, kọ́ takam jó dáadáa. What's up? Ìdí pẹrẹngẹrẹ, ìdí pàǹgbà. What's up, what's up, yóò dáadáa. Wọ́n fẹ́ mọ ìdí tí mo ṣe like ìdí. Wọn dẹ̀ lè rí ìdí. Wọ́n ń wá ìdí. Ṣe rí àtàláyé, àtọjọ́ táláyé ti dáyé, before dem born you and me, na im dem don dey sing this song. But we, as we were innocent in those days, this generation, dem dey quick know something. There was a day I brought out a song of kí lorúkọ máa yìí, Káyọ̀dé Fáṣọlá, where he was singing, ọ̀pá ò jálẹ̀kẹ̀ lójú ẹ̀rí, ọ̀pá, ọ̀pá o, ọ̀pá o, ọ̀pá máa mi ń jálẹ̀kẹ̀. When we were singing the song in those days, we sang it innocently. But today, we know wetin those songs mean. Me, I no dey, I'm not a fan of Malian. I'm not a Malian, and I will never be a Malian. Ṣé ti gbọ́? I just come to apologize because his songs, even though I don't know the meaning of most of his song. Ọ̀pá máa ń jálẹ̀kẹ̀, bẹ́ẹ̀ ni, ọ̀pá, ọ̀pá ooo, ọ̀pá máa mi ń jálẹ̀kẹ̀. His own song, his songs are too raw. I can't pick some of those lyrics, so, but I know say wetin dey talk no be good song. So me, I'm not his fan. My children good enough, they no dey listen to such song like that. So I'm very happy for that. And it's like you too like ìdí. Èmi ṣe máa like ìdí? I'm a woman, I no like ìdí. Ọ̀pá lèmi like. Aunty Yemisi, ọ̀pá lèmi like. Okay, you just understand the ọ̀pá now. Ha! So you no know wetin dem dey talk since. Go and listen to some of kí ló ń porúkọ ẹ̀, Sunny Adé. Ah, àwọn yẹn kọ̀sọ́kùsọ dànù nínú orin. Máa play Ayé by Naira Marley. Owó tún láyé. WhatsApp WhatsApp brace nìkan ni mo máa sábà ń rí nínú orin ẹ̀. Èmi ò ń gbórin ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Orin ẹ̀ is the least tí máa gbọ́ lórí nínú mọ́tò mi. But of course, once a while you are just trolling through reel, wàá rí WhatsApp WhatsApp praise, WhatsApp WhatsApp praise, WhatsApp WhatsApp yóò dáadáa, WhatsApp WhatsApp I'm back. Àwọn nǹkan tí mo gbọ́, mo gbọ́ I'm back, I'm back, WhatsApp WhatsApp pray, WhatsApp WhatsApp pray, WhatsApp WhatsApp yóò dáadáa, WhatsApp WhatsApp Ìdí gbangba, ìdí pẹlẹbẹ, ìdí pàǹpà, those are the things I know there. Okay, every other thing I no know. Èmi ò kọrin, but if you ask me to come and sing Celine Dion, I will sing it word for word. Ask me to sing Wasiu, word for word. Ask me to sing Barrister, word for word. Ask me to sing kí Phil Collins, word for word. Kool and the Gang, ah ah, I go sing am word for word for you. So e get music wey I no dey listen to, but I know say Shina Peter, Shina Peter gan used to be raw then. Sunny gangan lọ́ba, na Sunny gangan be their ọ̀gá nínú sọkúsọ. Him dey talk àwọn mú ṣìkì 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 ṣóhun ní iye obìnrin. So àbáláyé ni nǹkan tóun fi ń ta market tiẹ̀ nìyẹn. Bó ṣe wà yẹn, ó lè má jẹ́ oníṣekúṣe, ó lè jẹ́ oníṣekúṣe. Tèmi ni wípé e no offend me, and I don't, in fact, I feel so much at peace now, so much at peace this minute for what I have done. They say your conscience is your cane for whatever you do in this life. Whatever you do, you go offend person, you go know say of you offend person. Abi you go do person bad to somebody, you go know say you do bad to person. But because many of you are very hard in the heart, you will not care. Me, if I offend person, I see say yes. People wey I dey interact with on my page, when we dey do chat back and forth, I dey apologize when I know I got them wrong. I'm so sorry, it wasn't, I didn't understand what you said. To say sorry shows that you are a person of strength. But if person, you go do person bad and you go still sleep, you go think say you never sleep, you never you offend them. I say as per this matter, ẹ lọ jà fúnra yín. Ire o, make I dey waka go. Lily Omoega, yes, your conscience is an open wound. Only truth heal is perfectly. Thank you, Lily. Let me post me, use your comments as our last